Bobrisky péjọ kò-tẹ́-mi-lọ́rùn, èyí lohun tó ní kádájọ́ ṣe fóun. Gbajúgbajà ọkùnrin aláfẹ́ tó máa ń múra bíi obìnrin ní Idris Ọlárẹ̀wájú Òkúnnẹ́yẹ táwọn èèyàn mọ̀ sí Bobrisky ti péjọ kò-tẹ́-mi-lọ́rùn lórí ìdájọ́ ẹ̀wọ̀n oṣù 6 tí ilé-ẹjọ́ gíga ìlú Èkó kan sọ ọ́ sí lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún fún pé ó jẹ̀bi ẹ̀sùn ṣíṣe owó ilé wa náírà báṣubàṣu. Wọn ló fàbùkù kan owó náà lójú agbo. Ibi tí ìdájọ́ náà lé sí ni pé onídàájọ́ Abímbọ́lá Àwògbọ́rọ̀ tó la Bobrisky mẹ́wọ̀n kò fààyè sísan owó ìtanràn kankan sílẹ̀ fún un rárá. Níṣẹ́ ló ní kó lọ́ọ́ faṣọ péńpé roko ọba ní tààràtà. Bó tilẹ̀ jẹ́ pé ìdájọ́ yìí kọ ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Bobrisky tó tún máa ń pe ara ẹ̀ ní Mummy of Lagos yìí àtàwọn amòfin kan lóminú, agbẹjọ́rò ọkùnrin ẹni ọdún 33 náà, Amòfin Bímbọ́ Kàsánù, ti pẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn fún oníbàárà rẹ̀. Ó ní kí ilé-ẹjọ́ bá àwọn yiri ìdájọ́ ẹ̀wọ̀n oṣù 6 náà wò bóyá ìdájọ́ ọ̀hún péye fún ẹni tó jẹ̀bi ẹ̀sùn fún ìgbà àkọ́kọ́ tí kò sì da àwọn agbófinró àti ilé-ẹjọ́ láàmú kankan lásìkò ìwádìí. Ó ṣetán, Yorùbá bò wọ́n ní bẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀ ni. Bákan náà ló pàrọwà sílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn pé bí adájọ́ Àwògbọ́rọ̀ kò ṣe fààyè sísan owó ìtanràn kankan sílẹ̀ fún oníbàárà òun, ó ní ìdájọ́ náà tẹ ẹ̀tọ́ àti àǹfààní tí Bobrisky ní lábẹ́ òfin lójú. Ó ní kí wọ́n tún èyí náà wò pẹ̀lú. Ó ní fún ẹni tí kò tí ì káwọ́ pọ̀nyìn rojọ́ nílé-ẹjọ́ lórí ẹ̀sùn kankan rí, tó jẹ́ èyí ní ìgbà àkọ́kọ́ tí kò sì tún jàǹpátá lásìkò tí wọ́n fẹ̀sùn kàn án, kò yẹ kí ìdájọ́ rẹ̀ jẹ́ fọ̀páwọ̀n, nítorí ìdájọ́ ẹ̀wọ̀n tó pọ̀ jù tí wọ́n lè fún ẹni tó bá jẹ̀bi ẹ̀sùn ṣíṣe owó náírà báṣubàṣu ní oṣù 6 tàbí kó san owó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 50 náírà. Amòfin náà rán ilé-ẹjọ́ létí nínú ìwé ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn rẹ̀ pé bí àjọ tó ń gbógun ti ìwà màgòmágó, jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, Economic and Financial Crimes Commission (EFCC), ṣe ránṣẹ́ pé oníbàárà òun fúngbà àkọ́kọ́, ẹsẹ̀kẹsẹ̀ ló ti jẹ́ wọn tó lọ sọ́fíìsì wọn. Àtìgbà náà sì ni wọ́n ti mú un ṣaháàmọ́ wọn kí wọ́n tóó taari ẹ̀ sí kóòtù. Ibẹ̀ ló sì gbà rẹ́wọ̀n he. Ó ní ìdájọ́ oṣù 6 láì sí àǹfààní owó ìtanràn fún ọkùnrin oníwà jẹ́ẹ́jẹ́ tí kò sì dẹ́ṣẹ̀ náà rí yìí yẹ fún àtúnyẹ̀wò. Ó ní kí wọ́n rọ́ ìdájọ́ náà tì sẹ́gbẹ̀ẹ́ kan kí wọ́n sì yọ̀ǹda fún Bobrisky láti sanwó ìtanràn fáwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọjọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 yìí ni wọ́n ju Bobrisky sẹ́wọ̀n lórí àwọn ẹ̀sùn mẹ́rin tó dá lé títàbùkù bá owó náírà ilé wa. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.